Jẹ́ lójú yín, Ọlọ́run ò ní jẹ́ rí.
تجنبك البلاء ولقيت خيرا وسلمك المليك من الهموم.
Àwọn kankan bẹ tí ọ̀dà Ọlọ́run ti yọ ẹ̀yìn kó ń bẹ̀. Ẹlòmíràn máa sọ̀tàn ẹ wà ní. Àwọn náà bímọ ẹ bá yí bọ́lá wọn ò ṣe wọ́n lé lórí rẹ̀. Ọmọ ẹ̀bí márùn-ún wọ́n mú gbó. Méjì nínú wọn wọ́n ti sá wọn ládàá bí wọn bá ti wọ̀ wáyé mọ̀ pé àwọn tọ́ọ̀gì ni ọjọ́ méje. Ọ̀kan yòókù tó ṣẹ́kù kẹ́ni rọ́bà lòún mu. Ó lè máa rẹ́rìn lójú kan náà wákàtí kan. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń palẹ́ rìn.
لا إله إلا الله.
Bí kálukú bá wọn sọ̀rọ̀ àní Ọlọ́run bá àwọn ọ̀dọ́ kì í ṣe pàtìyàn ni wa. Àmọ́ tọ́lọ́ wọn bọ̀ Ọlọ́run ní kò sí lé nínú wọn.
لا إله إلا الله. وزا
Tani ó rí àbá wa bàbá ráúdọ̀ tí ò ní fọlá bàbá ráúdọ̀ bẹ́lọ̀ tí Ọlọ́run kò sì fún mi irú eléyìí.
الحمد لله.
Bá a ti máa wá gbé sí yìí náà ni bàbá ráúdọ̀ yìí náà ni eréṣiríṣi àfa ní àwọn gbé wa. Yẹpẹ bí ajókòó yìí gan ti ń wò pé áá ọ̀rọ̀ Ọlọ́run wọ́n sà máa sọ léyìí níyà yìí. Ẹ fà àwọn ìyá àwọn lẹ́bọ̀ọ́ Ọlọ́run ti dá wọn nìyẹn fi wọ́n lẹ̀ ètò Ọlọ́run pín tiwọn nù. Bẹ́ẹ̀ bá sì wo kíní fàròyé nísìnyí ẹ èèbó jẹ wá èèfó alẹ́ ran ó jẹ kújẹ gbogbo alájẹ mara.
وزادك ربنا عزا ومجدا.
Ó ti wò kí sẹ́mo gbóná tó wọ́n máa kọ́ bọ̀ ní kì í jó àwọn lọ́wọ́ bí jẹkújẹ gbogbo káàkiri lẹ́lẹ̀.
وأيدك القدير على عداك.
Bàbá wa gbà Ọlọ́run wọlé àyè àti bàbá tẹ tara wọn jáde ẹsẹ̀ à ń gbọ́rọ̀ Ọlọ́run kò ní dálé.
وأيدك القدير على عداك.
Bàbá náà rọ̀ ọjà tó lọ́run dá fún yín Ọlọ́run ní jótù.
آمين.
Àwọn èsà mi nìyí ni.
آمين.
Kọ́dà ìjókòó wa yìí bí òmù gbó bá ń bẹ láàárín wa Ọlọ́run gba igbó lẹ́nu ẹ̀.
آمين.
Lórí ìjókòó àlùbáríkà lórí kéèyàn bẹ lọ́run gan. Bí ọ̀mù tí bá ń bẹ láàárín wa ní Ọlọ́run gba ọtí lẹ́nu ẹ̀.
آمين.
Bí òun yàwó ń yàwó òun ìyàwó ń yàwó ń bá ń bẹ ní Ọlọ́run ó dá ọ padà.
آمين.
Ẹ ọba sì kọ̀tọ̀ ọ̀dà dúró ọba lọ kan wọ́n kọ ọkọ̀ fún.
وزادك ربنا عزا ومجدا.
Àwọn àgbàlagbà àwọn ọmọ jòkó tí bàbá wa gbà yìí gbogbo ẹ̀yin bàbá wa pátá tẹ̀ ń fi jòkó yín pọ́n wálé láàárín ní gbogbo bàtà bá ti ń sèkàn bẹ́ẹ̀ ti wá náà. Èyí lọ́dọ̀ bàbá wọn wákà inú wa dùn gbà mọ́ bàbá yìí gbogbo yín bẹ́ẹ̀ ẹ̀ ní nájà padà sí ibù.
آمين. وزادك
Àfa bàbá náà rò kí yín o.
ربنا عزا ومجدا.
Ẹ mọ òun nù.
وأيدك القدير على عداك.
Ọ̀dà olórí gẹ̀jẹ̀ ẹ bọ́wọ́ mi ti kó sí lọ́wọ́ kóró.
وأيدك القدير على عداك.
Ọlọ́run kó àbá aláwọ̀ ní púpọ̀ àwọn tí èèyàn rí ẹ bá wà yẹn sì máa rí wọn.
أكرمكم الله.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
آمين.
Ẹ̀yin ọmọ sàdá Ọlọ́run wọlé Abdul Qudus tọ́jà lejò yọ padà sílùú ẹ̀.
أكرمكم الله. أكرمكم الله.
Ẹ àlejò ni èèyàn gbọ́dọ̀ fọlá àlejò bẹ́ẹ̀ lọ.
أكرمكم الله.
Nítorí máa nàbì sọ yìí pé àdúrà mẹ́ta òun Ọlọ́run ò ní kọ̀ wọ́n gbà ní. Ẹni ẹ ṣàbòsí fún kọ̀ alágbára kankan kọ̀ mẹ́nìkan ó ní Ọlọ́run ò rí ilẹ̀ bàbá mi wọ́n ti gbà tọ́ ńlọ rẹ ti lé Ọlọ́run bá ní kí n kọ́ wọ́n ti lé mi àtìyàwó àtọmọ.
دعوة. أكرمكم الله.
Kọ́lá kò sí pé ọkàn ní ìwọ Ọlọ́run ò rí báyìí ilẹ̀ bàbá mi wọ́n gbà ìwọ̀n sí lágbára tó wọn. Ní ti lọ Ọlọ́run níbi tí ń sọ̀rọ̀ ni èmi Ọlọ́run mú yìnbọn.
أكرمكم الله.
Yìnbọn mọ́ àwọn tó gbalẹ̀ yìí. Ìyá àti bàbá àdúrà tí wọ́n bá ṣe fọ́mọ wọn. Ànábì lọ́lọ́run Ọlọ́run ní kọ̀ yọ gbà ni.
صلى الله عليه وسلم.
Ìwọ ọmọ tọrọ àdúrà lẹ́nu àwọn tó bí ọ. Àdúrà tí bàbá ṣe fáfá wa bàbá aráwùdọ̀ ìní ń gbà yìí o. Ìní ń gbà yìí o. Ẹlẹ́ẹ̀kẹta onírìn àjò. Ó kó ń lu ẹ̀ ọlọ́ọ̀lù yẹn ọ̀yànjú tí ọ̀yànjú tán.
دعوة المسافر.
Bọ́lọ̀ ń bá ní kẹ́ ẹni ọ̀sàdúrà ẹ̀dàpẹ̀ ṣàdúrà fún wa ẹ̀dàpẹ̀ ṣàdúrà fún wa. Tọ́lá àdúrà tó bá ṣe Ọlọ́run ní kọ̀ Ọlọ́run gbà. Ọlọ́run kọ́ wọlé Abdul Qudus. Bàbá pupa jókòlẹ̀ jókòlẹ̀. Abdul Qudus alálàáfíà ni ìyá wọn ló ní kí wọ́n máa wá mi kí.
أكرمكم الله.
Wọ́n fẹ́ tún àti rẹ̀ wí ni láti kínkínní ìyá wọn wà ara kásẹ̀tì wá sí mi wọ́n á gbé fún wọn.
لا إله إلا الله.
Ẹ máa gbọ́. Bọ́mi bá tún jáde ìyàwó tó rà ẹgbà ẹ máa gbọ́. Bọ́mi bá tún jáde ìyàwó tó rà ẹgbà. Wọ́n wá dàgbà Ọlọ́run ti ṣe gbó tí ń ṣe fún yàrá ẹgbó náà. Àfa àti ìyá màmá máa ra kásẹ̀tì ẹja wà lọ. Nígbà mi náà sì ti ìwọ́nú kòtò. Làbá ríra wa àwa rèé òun ní èmi ni. Ibi àgbàlagbà bá sì wà lọ́mọ èké ọba ni wọ́n fi gbé ẹ má ṣàbùrú fáwọn ọmọ èké. Ọmọ èké ọmọ arántí tẹ́ ẹ ṣe fún bẹ́ẹ̀ bá sẹ̀mí sí tètè gbàgbé bí tètè wá táwọn ọmọ jẹ tí wọ́n ti yàwó jẹ kò ní gbónú mi. Àmọ́ ọmọ èké gbogbo àtọ́wá rí yàrá yóò mọ̀ wíwá bí àbálẹ̀ sọ̀rọ̀ yóò máa ronú eléré ibú ọkùnrin tí máa gbá wọn kó ní ọ̀sán yìí wọ́n tàn bẹ́ẹ̀ kékeré bá lọ kásán náà eléré ibú àwọn òun yóò dá yàmà tí èkú. Ibi àwa wà nbẹ̀ náà ló bá wa.
أكرمكم الله.
Ọlọ́nkọ́ wọlé pé Abdul Qudus ń bẹ láàárín wa ní àlejò. Ẹ̀yin ó ṣáà tó ní ayé ò ní ṣe sí ọ̀sọ́rọ̀ tẹ bá wí.
آمين.
Ẹ jókòó lẹ̀ tí ẹni pé wọ́n ti ń ṣe sí ọ̀sọ́rọ̀ pọ̀ àfáà nísìn.
أكرمكم الله.
Sàmánì tá ń lò lọ́wọ́ yìí nìyẹn wọ́n ti ń ṣe sí ọ̀sọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáà mi pé ta ni kí ni sọ̀rọ̀ wọn ni àfáà kí ni dákun pa rédíò bàbá gbé síbòmí.
Kọ́dà kọ́ ọmọ wa gbórin gan, kọ́ máa gbé mọ̀ ń wọ́ lólùfẹ́ táwọn ọjọ́ wà dọ́jọ́ alẹ́ kọjá máa gbọ́ yìí kọ́dà kò ní ládàá sáré tí wọ́n yé túká náà máa pè é.
يا معشر المتخرجين بزمرتي
Ẹ̀yin ọmọ wa, ẹ̀yin àfa wa lànlà ńláńlá, ẹ̀yin àfa wa tẹ̀ lànlà tẹ̀ parí ní sọmọ́ra wa.
أوصيكم فلتسمعوا لوصيتي.
Ẹ̀yin ọmọ wa yìí, ẹ̀yin ọ̀ṣàdà, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí ń bá yín sọ, ẹ̀ listen kẹ̀sì tẹ́tí. Àwọn olóyìnbó wa ní listening attentive. Kéwù ti pọ̀ láyé o, àfa ti pọ̀ láyé o, ẹ wòye káfíńtà ti ń bẹ láyé, ẹ wòye bíríkìlà ti ń bẹ láyé. Bíríkìlà tẹ́ ẹ rí pé tóṣù kan fi pé ní màá lọ bí iṣẹ́ láyé lónìí kò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn kan ti tó free tó tún mọ sẹ́ẹ̀sì gidi. Ẹ máa wá rí ilé bí àwọn ọlọ́bí iṣẹ́ ni wọ́n ní alọ́ ààrẹ ní tí wọ́n ẹnìkan kan ò pè wá ní alọ́ ẹnìkan kan ò pè wá ní. Káwá rí dìndìnrín kankan máa sọ pé bíríkìlà ni pé ẹ wọn ò lógo mọ́, ògo rẹ ti tán. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ tí ń wí báwọn ń sí èrè kọ̀dá Ọlọ́run mọ́.
ما قلتها مستهزئا أو بالهوى
Àdúrà ni bàbá wa Alhaji àgbà ṣe.
بل قلتها بلسان الشيخ سماحتي.
Iná bá wí fún yín lónìí kì í ṣe pé àwa sọ pé àfa Bukhari lọ sá gbogbo ntẹ́ ẹ bá níta tọrọ fún yín ní lónìí ẹ gbàgbé láti rí ahọ́n Alhaji àgbà ni.
فلتتقوا
Tọ́ra àwa la kó bàtà wọn, àwa la kó bàtà bàbá gbẹ̀yìn. Àwọn kan ti ń kó bọ̀, àmọ́ àwa la wá kó gbẹ̀yìn. Àwọn kan jáná sí bọ̀, àwa la já gbẹ̀yìn.
كرمكم الله.
Tó gbogbo ẹ̀yàn ọmọdé ń gbẹ sọ́dà.
فلتتقوا الرحمن سرا والعلن.
Kò sí ní tí gbogbo Ìlọrin fi ń fọlá Alhaji àgbà bẹ́ẹ̀ lọ́wọ́ tayọ pé bàbá ó ìjọmọlúwàbí ó pé sára bàbá wa Alhaji àgbà rahimahullah rahmatan wasi'a.
رحمه الله. آمين.
Ẹ̀rí ẹ jẹ́ kí ìjọmọlúwàbí ó wà lára tẹ̀kí, ẹ jẹ́ ojú tẹ̀ kékeré lọ. Ẹlòmíì kéwù àmọ́ kò ké jọmọlúwàbí mọ́, ọ̀yà wèrè kanú lẹ́nu wọ́n sì ti dá tẹ̀síwá rẹ̀ mọ́ wọn ni ẹ́ bí wọ́n ti fa tẹ̀síwá rẹ̀ yọba tẹ̀lé kẹjẹ nu òun náà ájú kóńtà.
لا إله إلا الله.
Bàbá dídá ìjà màkà lọ́rọ̀ wọ́n tu ilé yìí. Wọ́n wá ń gbé ẹ̀dá kun tàdá tún sẹ̀ wọ́n, wọ́n wá ń tu ẹ̀dá kun àbá Ọlọ́run jọ da fún yín, ẹ fẹ́rí jìn wọn, ẹ fẹ́rí jìn wọn, ṣé kéwù nù, ṣé mímọ́ nù, ìwọ́n fi tiẹ̀ tú ẹ̀ nìkan sì ń di ẹ̀kún lé.
فلتتقوا الرحمن سرا والعلن.
Ẹ̀yẹ́ mo ní sàádà lára bàbá ráwùdọ̀ lónìí, ẹ dákun ìmọ̀ yín sílẹ̀ sílẹ̀ bàbá bẹ́ẹ̀ mọ̀ wẹ̀ gbogbo wa adé ògbé gbó.
فلتتقوا الرحمن سرا والعلن.
Ẹ̀yọ́ máa yá oní sàádà ọ̀dọ̀wọ́ yín ẹ ti dàáfà ẹ ti kéwú, àwọn kan bá wọn ní kéwú tẹ́ kéyìí lọ, Ọlọ́run sì ké mo gbà fún ọ.
الله.
Àwọn afa àtàná táwọn kó sọ lára wọn yìí nísìn tí gbogbo ayé wa sọ wọn di pákó tẹ̀ ẹ̀rùn wọn, àwọn bàbá àtàná ìlàmúlẹ̀ lómi ìké wọ́n sì sọ fọlọ́n Ọlọ́run afẹ́ nǹkan báyìí, Ọlọ́run sì ṣe fún wọn. Àwa táwa ké gbogbo ẹ̀ lórí tí Lárúbáwá wa Lárúbáwá yàwòrán lẹ́nu lómi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ya ana uridu an ukallimakum àwọn tí wọ́n gbogbo ẹ̀.
فلتتقوا الرحمن سرا والعلن.
Agbára wa gbogbo ẹ̀ ni wọ́n gbọ́, àwa wo ìdí ìmọ̀ wọn, àwo ìdí kéwù wọn, àwa bá bẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀. Ẹ farabalẹ̀ àti tòmátà àtúgbọ́ nísìn. Wọ́n ti tún palẹ̀ mọ́lẹ̀ kan mẹ́ta àtúgbọ́ nísìn. Bóyá ìta àtúgbọ́ tó tún ju sáyé nísìn pé kò sí àlìkìyàmọ̀. Bí káàtì yín ní bá wà ń bẹ ni, àmọ̀ mọ̀.
فلتتقوا الرحمن سرا والعلن.
Àwọn àfa àtànátẹ̀ ń sọ lára wọn yìí, wọ́n ṣe wá sí títí wọ́n àti sọkún. Ọ̀sẹ̀ kúmọ́ lónìí kálukú dín tí ó sọ wá lónìí. Wọ́n má bàbá ti ké sọ sàwùsàn tó ké náà bàtà náà. A sọ ọ̀rọ̀ tí méjì èèyàn fọ́ dànù à ń lọ sọ́nbi àlọ́ ṣé wàá sínú sáà nẹ́bí sínú yìí.
صلى الله عليه وسلم.
Ẹ sì wá fún gbogbo àwọn tó tó gbọ́ wá sí létí. Tó kù dáa gbọ́dọ̀ sínú.
فلتتقوا الرحمن
Àfa àjẹtùmọ̀ bí ẹ páyọ̀ Ọlọ́run pẹ̀lú tẹ́kẹ́.
سرا والعلن ولتقتدوا خلق الكمال بفعلته.
Ee la ilaha illallah. Àjẹtùmọ̀ bí ń bọ̀. Ẹ̀yin onídàáda tòní. Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tẹ̀kẹ́. Ẹ máa rántí àsọ́ọ́lẹ̀ Àlàájì àgbà rahimahullah.
رحمه الله تعالى.
Bàbá lẹ́yìn ọmọ akéwù mi gbogbo àfa àtẹ̀lẹ̀ pàdé àfa yìí ni wọ́n.
الله.
Èmi kẹ̀kẹ́ yìí sí wọn ní nígbà wọn sọ̀rọ̀ yẹn tán mo ní mo gbọ́ àwọn yìí nígbà. Àfa àtọ́ba lóhùn sí èrè èmi náà sọ pé mi ò gbádùn. Jọ wọn ṣàdúrà fáwọn gbogbo àfa àtẹ̀lẹ̀ bá pàdé àfa yìí ni wọn kẹ́ gbà fún wọn. Bí bá sì pàdé àfa lóòótọ́ bí kọ̀ọ̀kan máa wò bí bá ti ń bọ̀ bí bá ti kí tí mo wò pé àá lóòótọ́ làwọn alájà gbàlẹ́ bá bẹ̀rẹ̀ bí ẹ bá bẹ̀rẹ̀ ẹ má kà á èmi àkọ́kọ́ máa wò ni bí bá ti ń bẹ̀rẹ̀ ẹ lọ́kọ̀ bẹ̀rẹ̀ wọ́n ga padà ni tọrọ ọkọ mi ń kéwú.
فلتتقوا الرحمن سرا والعلن.
Àwọn bàbá aláwọ̀ làwọn máa Ọlọ́run tó ń pín kálọ̀ ti dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Kálukú wà lórí ọwọ́ ẹ̀ ni ọ̀sẹ́ni Ọlọ́run ọba ọ̀dá ọjà tiẹ̀ fún yọ kà máa jura wọn lọ ní àtẹni ó jura wọn lọ àtẹni tí ò tó nǹkan àtẹni tí ò da fún tani ò ní dàlẹ́ á dàlẹ́.
لا إله إلا الله.
Ẹ bá wọn kan làgbánu lé ní ìlànà àmọ́dà àwọn kan làgbánu lé tà wà yìí jẹ̀ta àmọ́dà Àwọn náà ti ní sínú ta àwọn náà fẹ́ lọ bí atẹ́gùn jọ kan.
لا إله إلا الله.
Alẹ́ wa ń sọ̀rọ̀ bọ́lá ti ṣe dá àwọn nù ni. Wọ́n yìí ṣe nígbà náà ń sùúrù ẹ̀yàn ànábì lẹ́ẹ̀ tòsí ẹ̀ lọ́ọ́ tòsí èmi náà sì wo bí ànábì nù bá wà. Màá dúró lẹ́yìn tọ́lá ànábì nù ọ̀gbágo. Àwọn ọ̀dọ́ rọ́bì ó yẹ láti ọ̀sán alẹ́ làádì ìlàlẹ́ káfíìrì nàìjíríà ìnáka ìntàzárí hóm yudillu ibadaka wala yalidu illa fajiran kafara. Ẹ wà ànábì nù bàbá tí ò gbàgbó. Ẹ sàwùsù ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ wà ànábì nù.
بسم الله الرحمن الرحيم.
Rabbi la tazar.
رب لا تذر.
Ẹ bó ti bẹ̀rẹ̀ ah wọ́n wọ̀ ọ́ la tazar ala al-ardi min al-kafirina dayyara.
رب لا تذر على الأرض من الكافرين ديارا.
Ajẹ́tùmọ̀ bí innaka in tazarihum.
إنك إن تذرهم.
Ẹ bá wọ Kùránì o, ó ní innaka in tazarihum.
إنك إن تذرهم
Yudillu ibadaka.
يضلوا عبادك.
Abdulkudus ọ̀rọ̀ wala yalidu illa fajiran kafara.
ولا يلدوا إلا فاجرا كفارا.
Wọ́n sọ̀rọ̀ pé àwọn àgbẹ̀ wá sí àgbáyé. Alábìnú ni wọ́n ọ̀dọ́hún. Ẹ bá nígbà náà wọn kan ní sùúrù. Gbogbo wọn èèyàn nẹ́bí wọn sálọ tòsí. Ẹ̀yin tẹ̀ wá ní sùúrù wọ̀nyí wọlé ẹ̀ wọlé halẹ̀ wa. Ẹ̀ lọ ẹ̀yin nínú. Alábìnú mo dé. Èmi náà gbàgbọ́.
أكرمكم الله.
Alábìnú ọ̀sán ni wọ́n náà. Ẹ̀ wá sí tẹ̀lé wọ. Àwọn náà làlùjá náà nù. Èyí tá à ń ṣe bá dé Muhammad. Tó ń gbé wọn lọ.
صلى الله عليه وسلم.
Allahumma hdi qawmi fa innahum la ya'lamun. Anabi nu òun tó alájà àwọn alájà jọ anabi yẹn gan. Gbogbo wọn ti da anabi láàmú tó, gbogbo wọn ti fìtínà anabi tó, gbogbo wọn ti wàhálà anabi tó, wọn dààmú ẹ ilé babẹ nílùú babẹ ibi abisi gbogbo ẹ.
أكرمكم الله. نعم.
Àfa ẹ ó wá wò wọn wọn lọ ẹ Allahumma hdi qawmi àwọn ìjọ mi ní dábàá fọnà mọ wọn.
نعم، لم أر لهادي النبي محمد وإني أراه في الكمال المجددا.
Má ti wà lóko mi dàgbà. Bàbá wa sáyé ọlọ́ba akẹ́ bàbá àgẹ̀ wọn mọ̀ balẹ̀ wọn jẹ́ bàbá tó bí àwọn jọ̀sí sáyé kankan wọn ni. Ṣé àmọ̀ pé fọlọ́ àṣàlàjà bàjẹ́ àwọn ni wọ́n jòkó bí Abdul Kudus jókòó yìí.
أكرمكم الله.
Bàbá sáyé wà nífẹ̀ẹ́ yìí tì láyé pé fẹ́ yìí tì láyé torí pé wọ́n dẹ́ àbá yìí ni wọ́n máa wá wọ ẹnu àwọn alájà bàbá yìí títí tí bàbá sọ máìkì lẹ̀.
الله.
Bàbá sáyé wọn bá wọn wọn sáwàdà nulẹ̀ jọ̀sí sáyé náà bẹ́ẹ̀ náà àwọn tí bàbá sọ. Bàbá ní èmi ọ̀bá nàbí o, bàbá sáyé nù èmi ọ̀bá nàbí. Àmọ́ nù mí dùn pé tọ́ ń gbọ́dọ̀ wọn pé bá nàbí wọn wá bá làjẹ́ àgbà.
فإني أراه في الكمال المجددا.
Irú ìwà wo ló ń gbé bọ̀ tí o sì dé àlàjẹ́ àgbà? Àlejò ọmọ wo bàbá bàbá sì ní wo àlejò ọmọ wo lẹ́nu báyìí ọ̀rọ̀ wọn wẹ́rẹ́ wẹ́rẹ́. Àmọ́ wọn sì dákàlùkù tọ̀ bí yàtọ̀ ìsàníyà bá a sì dákàlùkù náà lẹ́sọ̀ ọmọ sọ̀rọ̀ lára wa kí wọ́n á kí wọ́n fẹ́ ṣe bí àwọn àlàjẹ́ àgbà kọ́ pọ́sibù
لا إله إلا الله.
kọ́ pọ́sibù. Èmi náà mo ní sùúrù o, bàbá tó bá tó mọ̀lẹ́ nítorí kúdà wọ́n sì ń gbọ́ wọn o. Àmọ́ tó bá fẹ́ máa ṣó pé nǹkan kan bẹ lọ́dọ̀ rẹ àbí oníkinní kan àwò. Àwọn náà wà bí tiwa náà dọ́gba rẹ wọ́n gbé tilé àwọn alájà gbà kalẹ̀ wọ́n sì gbé tilé wọn àti àgbáyé kalẹ̀ wọ́n náwó mú tilé balùwẹ̀ adigun ni.
فلتتقوا الرحمن سرا والعلن ولتقتدوا خلق الكمال بفعلتي.
Ọ̀yá ìyá jẹ́ tó máa bí. Torí ní ànábì Nuhu wí ni ifi sọ fáyé pé èmi ọ̀gbọ́gbọ́ orí tí òun ṣe wọn èmi ọ̀gá o. Ìwọ náà ò gbọ́dọ̀ ṣẹ́kù ní alẹ́ àrùtì lórí ilẹ̀ ẹlẹ́ yìí mílẹ̀ lè káfíìrì ìnàdà yàrá ẹni tó lè bí àfa àwọn kèfèrí wọ̀nyí. Ẹni tó bínú ni pé ọmọ wa sọ fún ìyá rẹ̀ pé màmí ẹ bá mọ́kò ìyá wa mọ́kò tá fọ́mọ nígbà ọmọ mọ́kò dé anábì Nuhu lọ́wọ́ lè mọ́. Anábì Nuhu ní gàdé àwọn tí tó máa sáré lára wọn àwọn tí ń lẹ́kọ̀ọ́ láti kínkínní. Ìwọ náà la tazari ala al-abdi minal kafirina dayyara innaka in tazarhum yudillu ibadaka wa la yalidu illa fajiran kafara. Ìwọ náà wọ́n gbọ́dọ̀ jọ ṣẹ́kù ẹni tá kì í kú lé pé òó tá kì í pé ẹkú léwu tá a pé òó nínú àkèbìrì ọgbọ́dọ̀ jọ ṣẹ́kù mọ́. Tọ́ ẹ wá wà nẹ́bí ànẹ́bí ìwọ náà bá ń fọ ọ̀nà mọ́ wọn mọ̀ pé nípa àwọn ojú ọ̀nà ní nípa àwọn sí ni ẹ wà àwọn méjèèjì. Ẹ wo àwọn méjèèjì irú jọ wọn lẹ bàbá lóko ńlọrin ebe pẹ̀lú ẹ kí bàbá ọsẹ.
لا إله إلا الله.
Àmọ́ bá ti ṣe dáwọn ńkọ́ kí wọ́n lẹ́yìn lóko lórí tó ṣe pé nǹkan náà lọ́wọ́ ayé lónìí. Ìtẹ̀ torí ẹ̀ lẹ́ àlájì àgbà lóko ńlọrin gbogbo ayé ni wọ́n ń ṣe lónìí. Oníṣẹ́ ọwọ́ gan tó ń ṣe oníṣẹ́ ọwọ́ ń ṣe sàádà nísìnyí.
لا إله إلا الله.
Bíríkìlà máa ń ṣe sàádà nísìnyí. Àwọn eléèdú kí wọ́n bọ́nu gbó kí wọ́n dáná mọ́gi kí wọ́n kéèdú ọ̀lú. Àwọn náà yẹn tún ṣe sàádà. Ẹ wà àlùbáríkà tọ́lọ́ fi sọ̀rọ̀ àlájì àgbà.
ويكفي ويكفي ثم يقفي وأقتفي به طول أمري قدوة ومقلدا.
Àbẹ́yẹ bá fi gbogbo gbèsè ayé ẹ gbogbo sẹ̀mí ayé ẹ tí bá fi kọ́ sí àlájì àgbà yóò sì ṣe rere wájú Ọlọ́run. Ká gbọ́ kápá gbọ́ Ọlọ́run fún bàbá wa àlájì àgbà. Ká mọ̀ kápá mọ̀ Ọlọ́run fún bàbá wa àlájì àgbà. Ká wá rí báyìí ká sì kájú pa rí Ọlọ́run fún bàbá wa àlájì àgbà. Kí ló wá ṣẹ́kù tó yẹn fi ní bánú ayé lọ́jà mi bàbá yìí ó kún tó bó ti kú tó yẹn.
وأسأل ربي
Ẹ̀yin oníṣẹ́ àdá tòní náà ẹ máa rí ẹgbẹ́ rí gbogbo àfáàtẹ bá pàdé ẹ̀rọ àbá wọn pé àfáà anakunla anakunla ẹ kí wọn. Ọmọ akéwù bíi tiyín tẹ bá pàdé ẹ kíra ẹgbẹ́ dúkìá àpàlẹ́ ẹ sọ fún padà bí yàlẹ́ yìí ẹ kí wọn. Ẹ má jẹ́ òbí inú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tó òun tiẹ̀ bá bẹ̀rẹ̀ ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ ẹ kí wọn. Ẹ ṣe dáadáa pẹ̀lú ọmọ kéwù tẹ bá pàdé.
Ẹ jẹ́ wọn mọ̀ pé al-adab fawqa al-ilm.
أدبي شعاري في جميع مكان.
Ẹni kan kò síbi ẹ lè dé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ wọn ni ah àmọ́ àwọn kí wọn lè kà wọ́n lè wọ́n ní ẹ̀ mo dé Ilé Ifẹ̀ wọ́n wá sí àti jókòó sí kí n ṣe wá sí ah láì sọ bá mi ẹ mọ kọ́ títí wọ́n ní ẹ̀dá pàdé jókòó bẹ́ẹ̀ ni àfa àwọn tó pè wá wọ́n ní owó ẹ bá máa ta 250,000 láfi sí torí pé kẹ́ jókòó mẹ́ wọ́n á jókòó ní wọ́n á wúra mi téńté láàrin gbogbo èrò nígbà tí ó ṣe chief mamude chief mamu ló ń gẹ́gẹ́ bí ah mo wá ń dé wọ́n á lọ pàdé wọn bí wọ́n ti ń bọ̀ wọ́n sílẹ̀kùn mọ́tò wọn ní chief mamu ah wọ́n á lọ. Àwọn àwọn àmàgbẹ́ tí ó ṣe wá sílẹ̀ lọ́tẹ̀ láwọn wọ́n wá débi tí wọ́n ní àfa àwàdà láti lọ ní wọ́n ní àfa wọ́n ní àwọn náà ni wọ́n wá dì mọ́ mi wọ́n bọ̀dẹ̀ jókòó wọ́n ní ẹ̀yin lẹ́ni sí àìlè èmi ni wọ́n ní kí n jókòó tì wọ́n wá jókòó tán lọ́kàn nu wọn wá lọ sọ fún sí mọ̀kẹ́ sí àtàgbà fún àfa àbá gbé fún yín ẹgbẹ́ kí bàbá mi ni àwọn ọmọ kí wọn alájà gbà ní nílé ibẹ̀ àwọn ọmọ kí wọn alájà gbà ní mo níbẹ̀ ni ọ̀kan náà àwọn kó bàtà wọn ni ọ̀kan náà àwọn kó bàtà wọn ni ó ní Allahu Akbar Allahu Akbar ọlọ́kan wáyé wọ́n ti pè kán wọ́n tó ń pa àfa kan wáyé ó ní tẹ̀ abáṣubàṣu ni ó ní bàtà mòdó parí èmi tẹ̀ gbọ́n tó wà sí èmi tètè lọ ni wọ́n ní mo níbi àdúrà tí ń lọ.
لا إله إلا الله.
Ládàbí òun yẹn dìmú bí ẹyin ẹ má jọ fọ́.
وبي سأبقى طول شماني.
Ẹ máa bẹ lọ báwọn àná ni wọ́n ti bẹ lọ nígbà wọn lọ tán wọn tán láyé kí lọ́jà wọn wà bẹ́ẹ̀ wọ́n ti ju Ọlọ́run pẹ̀lú gbogbo tí wọ́n ké wọ́n sábúrú pẹ̀lú gbogbo tí wọ́n ké wọ́n wíwí kúwí pẹ̀lú gbogbo tí wọ́n ké wọ́n sọ tí wọ́n mọ̀. Ìbẹ́ bá àwọn tàná ọkà àwọn máa ń kéwúrẹ́ nìkan tí wọ́n ní tọ̀ ẹ̀ǹdẹ́ ẹ lọ kéye kúlọ̀ lọ́kà mọ́ èmi máa dé mọ́kọ́ yín dé.
الله. أدبي معي قبل تعلم أولا.
Gbogbo bí ẹ bá dé lónìí ẹ̀yọ́ máa wa lọ́dọ̀ bàbá lọ́dọ̀ pẹ́ẹ́nì náà gbàsá àdàgbé ẹ̀dá àfa gbogbo bí ẹ bá dé ẹ̀jẹ̀ wọn máa mọ̀ kọ́mọ kí wọ́n làjà gbà ní.
فوق العلوم وذا بكل معاني.
Ẹ ti jẹ́ ọmọ yí ẹyin pé ntọ́lọ́wọ̀n bá ṣe ẹnìkan ò lè ṣe bẹ́ẹ̀ yọ bàbá rẹ̀ máa ń dà ńlá lókun.
كرمكم الله.
Ẹni ọlọ́ba ní òní lówó kò lè ní. Ẹni ọlọ́ba ní òní lọ́lá kò ní ní. Ẹni ọlọ́ba ní òní hàn kò ní hàn.
الله.
Ẹni tẹ́ ń bá ń ṣe wá sí ayé bá pé bò wọ́n bá délé tó pé ìtúndúpẹ́ fọlọ́ba bí alhamdulilah àwọn kan bẹ lẹ́yìn aago ni wọ́n mọ ìyá ńlá yà kéwù àmọ́ Ọlọ́run ò pè wọ́n dá sọ̀rọ̀.
لا إله إلا الله.
Ọlọ́run ò pè wọ́n dá sọ̀rọ̀ gbogbo yòówù tó lè máa ṣe tọ́lọ́run bá gbà fún ọ máa dúpẹ́ fọlọ́run ni àwọn kan bẹ wọ́n máa ṣe jù ọ lọ àmọ́ Ọlọ́run níbẹ̀ ni ìníjẹ́ hàn.
لا إله إلا الله. أدبي بربي.
Bẹ́ẹ̀ yẹn bá bọ̀ láti ọmọdá tí bá ń béèrè bàbá ráwùrọ̀ bọ̀ wọ́n sì máa júwe yẹn láti ọmọdá wọ́n sọ pé ẹ máa lọ straight bàbá ráwùrọ̀ yìí bá wọ́n sì béèrè àfa abẹ́lẹ́ àdúgbò pé àfa kìlẹ̀ dé ìyá mi ní ẹ bá dání àfa ní wọ́n máa ń béèrè àfa kìlẹ̀ dé ìyá mi ní sáfì náà pé ẹ kára àwọn ògbó kọ̀ wúrí wọ́n pe òun tó wá ní ládùúgbò wa yìí wọ́n wá béèrè bàbá ráwùrọ̀ ní rádàbàtọ̀ ọmọdá ẹ wọ́n rádàbàtọ̀ ọmọdá sí wọ́n máa pé ah bàbá ráwùrọ̀ nù ẹ máa lọ straight ẹ máa yà ẹ kọjá ìyá wọn alájà gbà ẹ kọjá sàrùkù wọ́n ti máa ti wá sí ẹ kọjá mọ́sálásí ẹ agbójúlógún ẹ máa wá so ẹ máa wá béèrè la ilaha illallah ní tí wọ́n ń pè lálùbáríkà.
لا إله إلا الله. أدبي بربي والرسول محمد والوالدي وكل ما رباني.
Ẹ o dábọ̀ ànábì àṣírí ààrẹ nìkan kó
أدبي بربي والرسول محمد
Sallallahu alaihi wasallam.
والوالدي وكل ما رباني.
Ẹ dákun ẹ̀yin jama ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
والوالدي وكل ما رباني.
Ah àdàbíyà Ọlọ́run ṣoore fún wa ó ṣoore fún wa púpọ̀ lára àfáàgbà Sheikh Tajul Adabi bàbá waliyillah àfáàgbà àwọn tó bá àfáàgbà lò hó wọn wò pé Ọlọ́run o àkàdá kan ni Ọlọ́run ẹ má wọrí ọba lọ tán kó tó fi kan pààrọ̀ ẹ ọba fọlá àjàgbà pààrọ̀ àfáàgbà.
رحمه الله. لا إله إلا الله.
Ọ̀tá bàbá wa alájàgbà mọ̀ bọ́lọ̀ sórí fọlá àjàgbà wọn kàn ní wọn ní fẹ́ ṣó ẹni wọn mọ̀ bọ́lọ̀ sórí fọlá àjàgbà àmọ́ wọn ní fẹ́ ṣó rẹ̀ wọn dàkẹ́ àwọn kan wọn máa sọ wọn pé Ọlọ́run sórí fún yọ lọ́ba.
لا إله إلا الله. فطوعا وكرها كنت من أدبية.
Gbogbo bí yóò dábàá bá ìwà ìyá mi ẹni Ọlọ́run bá fà ganu lẹ́yìn ẹ gbárùkù tí ẹ gbárùkù tí ó ti pẹ́ lọ́dọ̀ tí ẹ lọ́mọ tí yín ti lálùbáríkà. Ẹ wo iye ọmọ tó ṣe rí lára bàbá ráúdọ̀, ẹ wo iye ọmọ tó di àfáà lára bàbá ráúdọ̀, ẹ wo iye ọmọ tó mọ tó dá Ọlọ́run mọ̀ lára bàbá ráúdọ̀.
كرمكم الله.
Pẹ̀lú bọ́jú orí wa ti mọ̀ yìí, ẹ wo gbogbo ọmọ tí ń ṣe rí lára bàbá ráúdọ̀.
إذا أبصرت في شخص جميلا
Bọ́bá ní tó dá ara rẹ̀ dá kan ọmọ ìyá mi bá a ti rí nǹkan dáadáa lára bàbá ráúdọ̀ yìí.
ولم يكن مثله فيما رزقت فلا تحسد فقد يؤتيك فضلا وليس كمثله بل لو قنعت.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ajẹ́tùmọ̀
وإن فكرت في دنياك يوما فكم من نعمة المنان نلت.
ajẹ́tùmọ̀ ajẹ́tùmọ̀
فأسلم بالمليك على العباد ففضل الله بين الناس شتى.
ajẹ́tùmọ̀ wọ́n ti rí inú ajẹ́tùmọ̀
ففضل الله بين الناس شتى.
ẹ̀yin ló lé wa lọ́dọ̀ bàbá wa lágbèrò bọ́dọ̀ òun ti máa tónu bí ní kí àwa náà kéwù kí ni ṣe táwa náà lè ṣe kò lè nàbí tí bàbá ráwùrọ̀ Ọlọ́run ní máa pín Má bínú, má bínú, àfi kọ́ gbà fún bàbá Ráúdọ̀, bọ́ọ̀ bá gbà fún òde rọ́nà lọ.
فاسلم. فاسلم.
Ọ gbà fún ni.
فاسلم.
Ọ gbà pa àfáà ni bàbá Ráúdọ̀.
فاسلم.
Ọ gbà bọ́lọ̀ fi ìmọ̀ yé bàbá Ráúdọ̀.
فاسلم.
Ọ gbà bọ́lọ̀ ń kẹ́ pẹ̀lú mímà.
فاسلم.
Ẹ má jọ ta òtú, ẹ má jọ jà òtú tọ́kẹ́ tó rántí tẹ́ ra lára bàbá Ráúdọ̀. Ẹ kọ́ máa yín tì kí wọ́n lè jẹ́ èèyàn, kí wọ́n lè ṣe rire. Ẹ má jọ máa yán máa mú gbó.
فاسلم بالمليك على العباد.
Wọ́n da fún yàtọ̀ lórí ọlọ́ta.
ففضل الله.
Ajá bàbá mi kò sí bó ti wọ́n da fún yàtọ̀ lórí ọlọ́ta. Ọmọ àti mi náà kéwù. Báwo àwọn ti bàbá Ráúdọ̀ kan kí wọn lọ ní kíni. Táàbà bàbá kan bẹ́ẹ̀ tọ́ máa ti rẹ̀ bí ìjàmbá Ráúdọ̀.
لا إله إلا الله.
Àwọn àgbẹ̀ ẹgbẹ́ wọn wò lórí síkéèlì. Owó ti pé tiẹ̀ wọ́n jà bọ̀.
لا إله إلا الله.
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ pé nígbà lọ́wọ́ àti tiẹ̀ ti ké. Nbọ wọn ti ké bàbá tí lọ́ọ̀dá kọ̀ bòmí láti pè á pàǹdà lòun góòlù kẹrin ti bàbá Ráúdọ̀.
فاسلم بالمليك على العباد.
Ẹ̀yọ́ bàbá tẹ̀ gbà sàádà ọ̀dọ̀ wọ yín ẹ ti máa kéwù, ẹ má sì wéwèé kú yìí. Àwọn èèyàn náà ni wọ́n ń bẹ kéwù náà ni wọ́n ké. Ẹlòmíì ìbẹ̀rù rẹ̀ bá yí tán yọ̀ọ́ bàbá sọ pé àwẹ̀ tí ń bọ̀ yìí ẹni ọba fi ọ̀lẹ̀lẹ̀ sínú kọ̀ láwẹ̀.
لا.
Ẹ wẹ́rí ibú kéwù. Sẹ́kàǹkú ni ká fi sínú. Àbí owó ni wọ́n wá péjọ àwọn ajú ká fi sínú. Àbóbì là máa rún. Ajé tó máa bí.
لا تقربوا مما يدنس ثوبه.
Ẹni bàbá tẹ̀ gbà dáadáa, aṣọ yín tẹ wọ̀ aṣọ funfun ni. Ẹ má jẹ́ dọ̀tí yìí. Gbogbo bó ti wù kọ́rọ̀ datu, gbogbo bó ti wù káfà náà tó, gbogbo bó ti wù kéèyàn onímọ̀ tó, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tó bá ti pé àwọn èèyàn àtọ̀kẹ́kẹ́ àtàgbà wá pé àá irú kéwù wọ́n la máa ń kọ́ láyé nísìnyí, irú kíkú ìwọ la máa ń kọ́ láyé nísìnyí, lá ilaha ìmọ̀nà kéwù náà báàtì. Àwọn bàbá wa jọ wọn àná ẹ respect wọn o. Àwọn ní alhamdulillahi rabbil alamin arrahmani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina sirata sidina. Bẹ́ẹ̀ bá ń ké orí bá fi ṣáájú òun bá ń ké lọ́wọ́ bá ní sidina ọ̀pọ̀lọpọ̀ òun ní ọjà lẹ́yìn wọn ni
لا إله إلا الله.
wọ́n fi ìbí náà rù sí.
علومك لم تنفع.
Àwọn bàbá tàbí ẹ̀ wá ké bẹ́ẹ̀.
علومك لم تنفع إذا لم تكن أخي.
Ajẹ́tùmọ̀bí. Gbogbo àwọn àfa lójúlé kọ̀ọ̀kan lọ ní ìpátá ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa Lájí àgbà, èdọ́dọ̀ àfa àgbà, èdọ́dọ̀ ń wà sí àgbáyé, èdọ́dọ̀ bàbá lágége, èdọ́dọ̀ bàbá lágbàjì, èdọ́dọ̀ bàbá wa àgbárígìdọ́mà, èdọ́dọ̀ àfa wa ńlẹ̀ kọ̀rọ̀, èdọ́dọ̀ àfa wa ńbáni, èdọ́dọ̀ àjọngọ́lọ̀, èdọ́dọ̀ ńwìrìdí àgbà, èdọ́dọ̀ bàbá wa Sheikh Ahmad Alaye, gbogbo àwọn àfa wa ni bàbá wa Mahia, àfa bùbé bùnbúrí karatu, àfa wa àgbà, bàbá wa wàlíyé Ọlọ́run ládùúgbò ní bàbá wa ó ń tà dá àgbà.
دام الله حياته.
Ìmọ̀ Ọlọ́run kan tó mú èmi wá wọn lọ la bá wọlé, mo sì jókòó tí wọn yẹ ṣàdúrà tán, wọn ṣàdúrà tán. Ǹjẹ́ èmi wò bá gbàlagbà ni wọ́n fẹ́ ẹ máa ṣe wọ́n fẹ́ máa lọ náà ni. Ah, kébì o tó délẹ̀ bàbá dàda yìí dìde dúró. Ah, mo wá mo tún wá fún mo àbí wọn àfi kàn mí dìde ni. Ah, wọ́n ní bàbá ẹ padà báyìí ń bọ̀ ní tàǹbẹ̀.
لا إله إلا الله.
Ah, wọ́n sì máa bọ̀. Ẹ ìwọ̀n ronú Ọlọ́run ẹ sáré ìgbàlù báyìí Ọlọ́run ìyàwó kan lọ́yẹ̀ gbogbo oní obìnrin lọ́ọ̀kó mẹ́fà rọra àwọn tí ń pààyàn lọ náà wọ́n bẹ̀ lọ́ọ̀kan wọ̀nyí.
لا إله إلا الله.
Àwọn sì gbọ́n tẹ́ ìtàn ṣe rí wọn àwọn ọmọdé wà láì ọlọ́mọdé ọ̀dà fún Àdìsá ọ̀dà fún Àdìsá ó ń kú rọrùn.
علومك لم تنفع إذا لم تكن أخي بي عاملا والله لست بعالم.
Àbá àjẹ́ tó mọ bí májọ̀rọ̀ mi ọ̀pọ̀ májọ̀rọ̀ mi ọ̀pọ̀.
وكم عالم.
Ẹ mo wá bá àwọn ọmọ oníṣẹ́ àdá sọ̀rọ̀.
أكرمكم الله.
Gbogbo bí táyà sí ni àfihàn ara wa létí kálukú lè mọ̀ àwọn rẹ̀. Gbogbo àwọn bàbá tá a tọrọ fún ni wọ́n ti sáfù ká tọrọ fún wa. Wọn lọ́lọ́ wọlé àfọ ọmọ híyà, Ọlọ́run wọlé àfọ kòkúrì karatu, Ọlọ́run wọlé àfọ náhù, Ọlọ́run wọlé àfọ káàtìbí dáadáa. Ayé kan yìí náà wọ́n sì lò. Wọ́n lọ láyé ó kọ́ wọn ò sì parí láyé torí pé ìtí wọn ké wọn ò fi dayé rú.
هذه مفاتيح السرور تذكرة مشايخ الإلاري.
Ajẹ́ tó bá bí ọmọ mi nínú àwọn ọ̀dọ́ àfa àtòní owó tó wá ní màwá rẹ̀ yóò máa wá sọ̀tà àwọn bàbá 80 years, 80 ọdún, 90 ọdún, yóò wá gbé tẹ́ kínní bọ́lá bá gbà fún wọn yìí tọ́ yẹ kẹ́yìn wọ́n rí báwọn. Bóò ni tiẹ̀ ó rí gan? Ee tí ìwọ 70 ìwọ kan ni lòun ti ń jòkó mu àti bọ̀tán ta káàtì bọ̀ díẹ̀ díẹ̀ nù. Ìwọ náà wo bó ti rí furasí rẹ gbé mìíràn jókòó máa wá sọ̀rọ̀ bó ti máa sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ bú tó fẹ́ sépèlé gbé mìíràn máa wúra rẹ bẹ́ẹ̀ bá ní tí ń bá ti ń sọ̀rọ̀ tó di pé láàárín ọ̀rọ̀ ẹyọ kan yóò pọn la bí ẹ̀ máa ń kò ní dáa fún bẹ́ẹ̀.
وأكثر ما يهوي الفتى في جهنم.
Nínú research àwọn alákọ̀wé ló jókòó tiwa yìí bẹ́ẹ̀ tí ń wo yìí wọ́n máa ń pè kọ́ wá sọ̀rọ̀ nípa àdìgí máa ló ti wọ́n kọ́ wá sọ̀rọ̀ láti máa ọ̀rọ̀ ló jókòó yìí nígbà tí ń sọ ìbò ẹ̀ mọ̀ pé Yorùbá ni ẹ̀sẹ̀ gbọ́dọ̀ tó jọ yíbò. Bọ́ ọba ti di pé ọ̀ ń sọ̀rọ̀ gbẹ́mí rọ̀ kalẹ̀ máa wúra rẹ wò gbogbo ọ̀rọ̀ ọbú tó sọ láyé ni ó rí pé bó ti ń sọ bẹ́ẹ̀ lọ panu la. Adamu Salem ah ìmọ̀ bàbá kan náà Bàbá ìmọ̀mọ́ fàánù máa bọ̀ máa bọ̀ ah ìwọ gbọ́dọ̀ kúnlẹ̀ ó dúró ni ìmọ̀mọ́ fàánù ìmọ̀mọ́ fàánù dèdúró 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 ìmọ̀mọ́ fàánù ìmọ̀mọ́ fàánù alibarika rẹ̀ ọmọ pọ̀.
آمين.
Ọ̀là kúrò àdàlà àbí.
آمين.
Ah, ìmọ̀mọ́ fàánù lóòótọ́ òun náà ga.
وأكثر ما يهوي فتى في جهنم.
Bá gbé mi rọ̀ kalẹ̀, Ọlọ́run sọ̀rọ̀ gbogbo bó ti máa ń sèpè ní gbogbo àwọn ẹni Ọlọ́run ni wọ́n wá wúra rẹ̀ nù kíláàsì orí pé bàbá sọ̀rọ̀ láàrin wọ́ọ̀dù ọ̀rọ̀ kan ó lè láyé. Bọ́ọ̀ bá ti ní tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ, ayé rẹ̀ ò ní jáde.
لسان وفرج ليس مثلهما الرضا.
Àwọn àgbàlagbà ni níta àwọn tọ́ lára wọn bọ̀, àwọn afọlá wọn bẹ lọ́hùn, àwọn afọlá wọn bẹ ìwọ Ọlọ́run wọlé àfa àsùkùtì, ìwọ Ọlọ́run wọlé àtàgìlì mọ́mìn ṣe báyìí fún wa Ọlọ́run. Iṣẹ́ wọn tí wọ́n ṣe làá fi bẹ lọ́hùn, wọn ò lè dá nǹkan kan sí fún wa, àmọ́ àfi kíndì máa wọn pẹ̀lú Ọlọ́run, àwa fi bẹ Ọlọ́run, Ọlọ́run fi fún wa ní dání. Àwọn náà lè ń bó sọ lára wọn yìí. Àwọn àfáàgbà fáyé òun làwọn sàhábà lẹ́yìn tá ànábì kásẹ̀ lẹ́ta ànábì lọ́tàn, àfáàgbà fáyé ànábì Muhammad ni.
صلى الله عليه وسلم.
Ah, ẹ̀ yọ̀ǹbá ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Anabi la afa àgbà fún gbogbo ayé bá anabi lọ tán ọkàn wọn, àwọn tí ń rólé lẹ́yìn ẹ̀, àwọn tí ń rólé lẹ́yìn ẹ̀, wọ́n ké bá anabi ti wí ni o, bá anabi ti sọ ni o, níta anabi wí kalẹ̀ ni o, wọ́n júwèé fún wa ẹ̀ wọ́n ní sè gbogbo wọn kọ́lẹ̀ ń pè wọ́n sáfà báyìí.
وأفضلهم بعد النبي محمد.
Nítorí tí ẹ̀ wá ń wò ní pé bí Ìlọrin ti tó yìí, àtiwá rẹ̀ nìkan kan pé gbogbo wa pé ẹ wá jákujàku wo lẹ́yìn ń wí, jákujàku wo lẹ́yìn náà ń wí, àfẹ́ gbọ̀n kankan mọ́, ààrẹ nìkan kan pè wá bá omi gbóná ti ń dàpọ̀ mọ́ tútù yìí, ààrẹ nìkan kan pè wá o. Ẹ wò lọrin ti tó, ìlú mímọ́, ìlú àlùbáríkà, ìlú àwọn ẹni Ọlọ́run, ìlú àwọn àfa, ìlú àwọn wàlíyé Ọlọ́run, bẹ́ẹ̀ la wà yìí láti ń lẹ́ra wa lóko yìí. Bẹ́ẹ̀ bá wo Facebook lọ sa ẹnìkan kọ́ra àfa mi yọkọ̀ máa wò sọ̀rọ̀ báyìí, wọ́n kọ̀ máa pílẹ̀ kìíní kan náà tẹ́fù máa pé yàrá ìyá rẹ̀ lọ́wọ́ bọ́tìnì ni ọ̀dọ̀tì ọbẹ̀ bẹ́ẹ̀ ìbùnú. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Yọkọ̀ kọ́ ṣàdúrà àwọn àfa àti wọn ti lọ láwọn àfa àtẹniwèé sáfà ní tí wọ́n ṣàdúrà fún wọn, àwọn àfa àtẹniwọ̀n ọmọ kéwù, àwọn olùtún ṣàdúrà fún yìí gbogbo ti ń sépèlè rẹ̀ nílùú tí àwọn wàlíyé Ọlọ́run kúnú ẹ̀. Báwọn afáfá ṣe tán tó bá fẹ́ gbàǹkà wájú Ọlọ́run, àwọn ni wọ́n máa fi bẹ̀ lọ́hùn. Wàbí ulama al-amilina bi'ilmihim.
وبالعلماء العاملين بعلمهم.
وبالأولياء السالمين من الدعوة.
وبالأولياء السالمين من الدعوى.
وبالبيت والمسعى وزمزم والصفا.
وبالبيت والمسعى وزمزم والصفا. وبالحرمين الآمنين من الأسواق. وبالمسجد الأقصى.
التي تحط عليه سيئات كما يروى.
وبالجبل التي تحط عليه سيئات كما يروى.
إليك.
إليك فأنت الحاكم العالم الشكوى.
وأنت الذي تدري السرائر والنجوى.
وأنت الذي تدري السرائر والنجوى.
وبالعلماء.
وبالعلماء
Àwọn tí wọ́n wí ni àwọn tí wọ́n dákẹ́ gbà tí wọ́n mọ kankan àwọn ni.
العاملين بعلمهم.
Àbúrò tàdá bẹ́ẹ̀ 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 lẹ́sìn bí wọ́n kásì tẹ̀síkọ́sì wà lọ́wọ́.
العاملين بعلمهم.
Bẹ́ẹ̀ta ẹ̀kúlẹ̀ mi lọ́kọ́ lẹ́sìn.
وبالعلماء العاملين بعلمهم.
Irú àwọn bàbá tàdá wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n daṣọ bora àbí wọ́n rọra wa gbádà kan àbó sì rọra dúró wọ́n sì garu lẹ̀kùn. Ọlọ́run wọn pè ní. Gbogbo wa yé àti tó èékánná ẹsẹ̀ ẹlẹ́mìí wa lọ ọtọ́ lọ fún mọ́tíráṣì ògbé kalẹ̀ ó lè. Wọ́n bá ṣe bá àbá kan tó ṣe tó súnmọ́ lọ́nà ni wọ́n á tẹ̀sùn bá òṣì wọ́n á kó kalẹ̀ bí igbá kànga. Yásátàrù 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 àwọn ọkùnrin gbọ́dọ̀ yí bẹ́ẹ̀ gbogbo tẹ́ ẹ máa fi jẹ́jẹ́ ọmọ ti tún tají ayẹyẹ lógun fún ni.
وبالعلماء العاملين بعلمهم.
Àwọn àfa àtànánu.
وبالأولياء السالمين من الدعوى.
Ẹ̀yọ́ mọ́ ṣàdá ọ̀dọ̀ wọ̀nyí ẹ sì máa rẹ ju yín lẹ̀. Gbogbo yóò tẹ̀yẹ lé bàbá wájú yín ẹjọ́ bá bàṣà sàtúlù wájì ó wá sí àgbáyé ní bàṣà sàtúlù wájì àti yàtọ̀ fàájìhà àbámi ló wí bẹ́ẹ̀ nínú ọkọ̀ ni wọ́n ti kọ́ kí ní òun mi. À ń lọ Kánò nínú rélùwé. Mo sunu kanu báyìí ní gbogbo kéwọ́n tó ń gbọ́ mi báwọn òbí wọn lọ́jọ́ kankan gbà sọ̀kalẹ̀ nínú mọ́tò mi. Ní ebi ń pa mí. Ebi èsì pa. Tíra yìí sá ni. Ẹ báyìí ti sọ ọ báyìí mo ti máa ń tán béèrè torí òbí bẹ lọ́wọ́ mi. Òbí wọn wọ́ mi lọ́wọ́. Ẹ wá ṣe báyìí. Ẹ sì sí fún ọ lẹ́yọ̀ kan. Ń tún wá ń bẹ. Ẹ bá gbé wá inú rélùwé kan. Báyìí wọlé wọ́n ní wọ́n ní.
وبالعلماء العاملين بعلمهم.
Wọ́n ní ọ̀dẹ̀ wọn mọ̀ yẹn tó jọ̀lẹ̀ ọ̀dẹ̀ yẹn mọ̀ ní bàbá lóde kọ́ mọ́ jọ́jà òun náà kì í sì ṣe kó sì jàmbá jọ́jà mi ní àgbà gbàdá fà mí báyìí rò pé náà ní bá ti gbé ìfẹ́ tí wọ́n dààmú mi báyìí rò pé náà ó ti sọnù èsì ní wọn mọ̀ ní ma wò mi wọ́n bá yọ báyìí rò wọ́n ní wọ́n máa lè dúmọ́ èmi wọ́n bá wọ́n ní ilé dúmọ́ náà ti dá mi ní.
لا إله إلا الله. وبالأولياء السالمين من الدعوى.
bí ọlọ́wọ́n kẹ́ wọ́n wá sí àgbáyé.
آمين.
Sẹ́ni bá lọ́dọ̀ wọn wọ́n máa ṣe bí ìgbé àwọn ni bàbá mi. Èmi náà wá sí bí ìgbé wọ́n wá sí àgbáyé bàbá mi náà torí mo kéré. Wọ́n wò pé bàbá mi ni. Báyìí báyìí ọ̀dẹ̀ ọmọ tí wọ́n jẹun lọ. Tani wọ́n ní bẹ̀rẹ̀ lẹ́yìn mọ́ra tó yẹn sanwó ni.
وبالأولياء السالمين من الدعوة.
Ọlọ́run mọ́sà kẹ́yìn yà sẹ́rí yàrá bàbá wa bàbá tó wá wọ́n wọ́n bú àwọn máa bọ̀ wá Ọlọ́run yóò jẹ́ wọn bára wọn bí àlìjánnà.
آمين.
Alájì yà ṣe kí lọ́mọ rẹ̀ ṣe tẹ́ kí máa báyìí. Àwọn Alájì sì mọ̀ yẹn wọ́n àti àgbáyé wọn pé olùsí wọn sọ láyé tí jáde láyé ọ̀dẹ̀ yìí náà ni wọ́n bú mi. Wọ́n ọ̀dẹ̀ ni àtúntò lọ́ra tó ìyàtọ̀ wọn sàgbẹ́ tí yà ní pariwo ń ta. Ẹ gbogbo àwọn ọmọdé wọn ti ṣe nu ẹran ní dẹ́gbà náà kọ́mọ ṣe wọn ságbà lọ́sàn-án tó lọ́jẹ́ tó ₦100 náà mọ̀ jẹ́ bá nígbà wọn yẹn bá gbà fún mi kí ni wọ́n fi fún mi lówó wàá gbà èló lọ́jẹ́ wọn ní bá àti ẹran àti dúró 500 ní. Tọ́kì bá bọ̀lẹ̀ ẹ̀fún lẹ́kì bàgbà owó sábò wọn á jẹ́ òkàlẹ̀ nílé báyà lọ́nà báyìí wá wọn á lọ́nà báyìí wọn á jù bẹ́ẹ̀ wọ́n ní kọ́ ọmọ rẹ̀ júlẹ̀ ó ti lọ kúrò ní kíní dáadáa lọ́nà.
لا إله إلا الله.
Látàkùn wọn lè kọ́ látàkùn kọ́dí sọ́hàn bàtà àìbá àbò ọmọ àbá mi látàkùn kọ́dí sọ́hàn bàtà àìbá àbò kúlù man sára àlàdàrí wàsá. Wọ́n ní wí wọ́n ní kéye mi. Mo burú díẹ̀ lọ́dọ̀ wọn díẹ̀ kéye mi. Wọ́n tún tún wí wọ́n ti mọ̀. Látàkùn kọ́dí sọ́hàn bàtà àì máa kéwú pẹ̀lú ìbínú. Wọ́n ní ẹ̀ bá tún rẹ́rìn. Látàkùn kọ́dí sọ́hàn bàtà àìbá àbò kúlù man sára àlàdàrí wàsá. Wọ́n ní kí n kọ́ ní ibi kíní ìtura kí n wí kí n má wò wọ́n. Látàkùn wọ́n ní ọ̀nà tí ì tọ́kàn.
سلام على شيخي
Ọlọ́wọ́ bá tiẹ̀ kàn án tèmi ọlọ́wọ́ yà á fi wọn àti àgbáyé.
مربي وعالمي
Àjẹmọ́ bí ìdá tí wàá dọ̀ ní báwọn bàbá tànáàní àwọn afá tànáàní àwọn tó lọ ń gbà fúnra náàní tá à ń gbá owó sọ lára àwọn aláyé lónìí tá à ń pè wọ́n sẹ́ni ire mọ́ tá à ń pè wọ́n sẹ́ni Ọlọ́run tá à ń pè wọ́n mọ̀kéwú tá à ń pè wọ́n òrí tíra tá à ń pè tẹ̀fùsírí ẹ̀yọ̀ kan ni wọ́n mọ̀. La ilaha illallah tẹ̀fùsírí ẹ̀yọ̀ kan ni wọ́n mọ̀. Níjọ́ lẹ́yìn dé gbogbo èyí táwọn àmà lónìí èwo ni ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ nínú wa èwo ni ògiri obì olómi inú gbogbo wa. Àwọn bàbá yẹn àwọn ọ̀rá yà ń geri obì olómi ìmọ̀ yìí ni ìbẹ̀rù Ọlọ́run yìí ni tẹ̀sùbá yìí ni ẹ̀ wá tòní. Ẹlẹ́mìí gbọ́ ìyàwó bíi mẹ́rin òun nìkan kò tó dúró ń bẹ̀ òun nílé òun nìkan lọ́ọ̀fẹ́ ìyàwó mẹ́rin á gbé kan sí gẹ̀rẹ́wù Monday and Tuesday ọ̀kan wó polówó lọ́dọ̀ wa lóhùn èyí tó fẹ́ sí kejì nu Wednesday and Thursday ọ̀kan bẹ Mandala ilé tọkọ bíi wọn káwọn ẹlẹ́wọ̀n sí ẹlẹ́kẹta tó fẹ́ nu Friday and Saturday gbogbo ibi títí wọn kú òtí gbé o tó di Tuesday and Monday kí tó tún wá lọ jẹ wo àwọn ọkùnrin kan gbàgbé lọ́jọ́ ọmọkọ́mọ ọkàn ayé obìnrin tó fẹ́ òun lè mára dúró ó yìí tó ní Monday and Tuesday tọ̀hún kó tó tún wá ẹlòmíì wà ràn ní lọ́wọ́ wọ́n wá bímọ mi bàbá rẹ̀ ojú rẹ̀ kú nígbà wọn bá bí ọmọ wọn wá yìí bàbá tó ń wá lẹ́yìn rẹ̀ ojú tiẹ̀ ṣiṣẹ́ ní ojú yọbọ ni ọkọ mọ̀ abẹ́ mọ̀ dáná pé wọ́n sẹ́ni tó sojú kan gbanú ilé wa àwọn obìnrin sì gbọ́n wọn ta pẹ̀lẹ́ bàbá ní ẹ máa ṣe wọn Aláàjì wọn Aláàjì tí wọ́n tẹ káyìn ní wọ́n ní ẹ̀gbọ́n wọn lójú wọn ti kójú wọn ti lè sùn gbà.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوة.
Ẹ dàgbọ́ gbogbo ìyàwó ẹni sallallahu alaihi wasallam. Abájá tó mọ̀ bí bàbá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn wọn wà bẹ̀rẹ̀ ulama'i ọlá àwọn àfáà
أكرمكم الله. العاملين بعلمهم.
àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú mímọ̀ wọn tí wọ́n ní wọ́n ṣiṣẹ́ pẹ̀lú kéwu wọn tí wọ́n ké wọ́n ṣiṣẹ́ pẹ̀lú tíra wọn tí wọ́n tójú bọ̀ ẹ wò bàbá èyí táwọn adáko náà gbàgbọ́ léwu dáadáa níbi ẹnu lé nísinsìnyí.
لا إله إلا الله.
Wọn ò fẹ́ mọ kíní lọ́ta wọ́n sì ní àlàáfíà kí wọ́n wá jòkó ta kí gbogbo èèyàn máa wá kúlẹ̀ kí wọn àwọn bẹ̀rẹ̀ ni wọ́n bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ àwọn bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ kankan ó lè yí ni. Ẹ lọ́fíńdà táwa lò kù sí Nàìjíríà lẹ́sẹ̀ Mọ̀dínà lọ́wọ́ lọ́fíńdà wulẹ̀ lò tí bí ń tukùn ọjà kí dáńgó máa ń bẹ lọ́jà wọn ní ń bẹ lẹ́sẹ̀ Mọ̀dínà ní máa ka yọ̀ lọ́wọ́ múra nù. Wọn àkórè lọ máa lọ yọ máa lọ rọṣẹ búra wọn máa pọ́n wọn máa búra àwọn aládùúgbò bá kẹ ẹ̀rá àfa ẹ̀rá àfa àdúgbò wa lọ́mọ sánú àwọn àfa máa búra yìí ẹ̀rí máa jẹjẹ àdìgọ́lọ̀ méjì ẹ̀dá ìlà bí àbílẹ̀ kùdùsù yìí náà wọ́n fẹ́ rí ba Ọlọ́run fún òun ni lókè gbogbo ìwájà tó yìí bẹ́ẹ̀ lómi ti fẹ́ rí nu. Àti wọ́n sọ kéwù ní kankan kan àwọn mi kan ọ̀tọ̀ abẹ́ kéwù mọ́ ẹ̀ ń gbé akéwù kalọ̀ ní kan kan búra wọn yìí iná kan ṣépè yìí iná kan wíwí kúwí yìí iná kan gbọ́gbọ́ kúbọ̀ yìí iná kan rírì kúrí yìí lọ́dọ̀ kéwù nígbà wọn àná ẹ̀rí ni bàbá dọ́dọ̀ ọlọ́pàá tọ́lọ́pàá bá ti pàfà ni oh you are welcome go go àwa ni wọ́n dábìlì hey pa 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 de afa de afa pa very well ọ̀ya afa tó wí láwọn ìmọ̀ ni ẹ̀tú ah àwọn kí n tú láwọn àṣẹ tú wọ́n ti ah àṣẹ tú àgbàtà tú wa wọ́n ní dáwọn fi ní ẹ̀tú àwọn tí má ní òfin bá wọn ní tó gbé níta àbámi ọ̀dà láwọn afa tí wọ́n respect wọ́n máa lọ síbùtú wa wò káàkọ́fà wọ́n fi ẹ̀tú yanyan káwọn orí wọ́n respect wọn jọ wọn ni nígbà tí kéwù ni àmọ́ pé àti sọ kéwù ni pé bẹ́ẹ̀ ni èmi náà gbọ́dọ̀ ní owó ah èmi náà gbọ́dọ̀ máa yẹ ẹ̀sìn gbọ́dọ̀ kọ́ léwu ah ẹ̀sìn mọ̀ pé sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn owó ẹlòmíì ò sí tọrọ ọlá ẹlòmíì ò sí tọrọ Sí tó ṣe tọrọ nọlẹ́ lómi. Ẹ̀yọ́ máa yá wa tẹ́gbà ṣáàdà lónìí. Ẹ ṣe ayé máa níwọ̀n. Ntẹ̀ bá lọ́wọ́ bàbá ráwùdọ̀, ẹ má jẹ́ wọ́n bá lọ́wọ́ yín. Ntẹ̀ bá lọ́wọ́ bàbá ráwùdọ̀ afáyí, ẹ má jẹ́ wọ́n bá lọ́wọ́ yín. Ẹni pé bàbá ráwùdọ̀ ntí ọba lọ́wọ́ bàbá wàlájì àgbà, ẹni pé kò sínú àlámọ̀rí ẹ̀ lọ́ba búburú ni. Èyí làwọn àwọn wákà tó bá wá wá sí bàbá wàlájì àgbà tàbí wọn kò tó délé yóò ti bá bú. Ájì Kamaru kò tó délé yóò ti bá bú. Ìwé hànà kò sí lọ́dọ̀ Kamaru kò tó délé
yóò ti bá búbú.
Kò tó délé yóò ti bá búbú. Kò tó délé yóò ti bá búbú. Garagara kò sí lọ́dọ̀ Kamaru kò tó délé yóò ti bá búbú. Ẹ wò kẹ́ àwọn wákà tó ń wá bàbá kò ló fi bà wọ́n lẹ́nu o. Wọ́n sọ́ọ̀dì bàbá pé èèyàn sì wá wà quiet báyìí. Àfa sí ni ó sì lọ́mọdé wọ́n sì yanjú. Àwọn tó wọ́n ti bẹ́ẹ̀ ìlú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀dọ̀ wọ́n ti yín náà abọ́lọ́jà kábàá wọn lọ́rẹ́.
شعار أدبيين.
Àsíá fúláàgì àwọn àdàbíyà.
العلم والأدب.
Òun ni ìmọ̀ àtẹ̀kọ́. Ọba ẹ bá mọ́ ọmọ àdàbíyà kátà bá ní gànà ẹ wọ́n ká ń kọ́ bùsùn lọ́wọ́ wọ́n wá ní wọ́n bá ọmú obìnrin kì í sọ ọmọ àdàbíyà. Ewu adáadáa kì í sọ ọmọ àdàbíyà. Àsọ̀rọ̀ àdájọ́ àgbà ni wọ́n tẹ̀lé. Ẹ má wà nǹkan kan tọ́lọ́mọ bá ṣe fún mi sí. Tí ọba sì yóò sì sí. Láàmà ní àlìmá àtọ́ta wọlé àwọn àti àlìmá àmàta wọlé àyẹ̀ fún sàjẹ́ ìdí kan jẹ́. Ntọ́lọ́mọ bá ní sí lálẹ́ fún mi. Ntọ́lọ́mọ bá ní fún mi lálẹ́ fún mi. Bá a lọ sùn lẹ́nu ọ̀nà Tinubu nísìnyí yọ́ọ̀yà máa pé yọ́ọ̀ máa dá yẹn kọjá ni tí wọ́n ti wọ́n bá sí lọ́wọ́ ẹ̀ pé who is this? Àmọ́ títí wàá bá bẹ lọ́wọ́ ẹ̀ níbi àwọn àyìnbá pé ah wọ́n làǹfà kan wà ní Ìlọrin ẹ̀ mo fẹ́ rí nígbà tí wàá bẹ lọ́wọ́ ẹ̀ nù. Ntọ́lọ́mọ bá fẹ́ fún yẹn nìkan kò sẹ́ni tó lè blọ́ọ̀kì ẹ̀. Kọ́ Ọlọ́run fẹ́ bọ̀ yín mímọ́ ní sèkó bọ̀ yín àbí bọ̀ yín.
والحياء للكبراء والأصغار.
Inú àsíá inú fúláàgì àwọn àdàbíyà ẹnìkan tìjú àgbàlagbà ẹ tìjú àgbàlagbà ẹ tìjú ọmọ ike.
فكونوا على ملة شيخنا.
Ọ̀dọ̀wọ́ yìí ẹ̀yọ́ ọmọ ní sàádà lọ́dọ̀ bàbá ráwọ́dọ̀. Ọ̀dọ̀wọ́ yìí ẹ̀yà àjọ bàbá wa làájì àgbà ojú ọ̀nà wọn ìlànà wọn òun ni ẹgbẹ́ dání.
فلا يستقيم الماء والنار في إناء واحد.
Ó bá yá fàájà mẹ́jọ kọlẹ̀ omi àti iná ò lè gbénu bákan náà láyé láyé.
كذلك لا تكون مقيم الدين
Ò lè gbé sí dání.
إلا بإخلاص العمل والعلم.
Àfi kí sẹ́rí ọmọ kò sì ní mímọ̀ ìmọ̀ tó ní náà ó ti gbọdọ̀ jẹ́ mímọ̀ tó ní farabalẹ̀.
العلم نور الحياة.
Ìmọ̀ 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 ìmọ̀lẹ̀ ẹsẹ̀ ní ìyẹn.
وأوله مر. وأوله مر.
Wà wàlú múrún.
وأوله مر.
Àmọ́ kọ̀ọ̀kan pé èèyàn fẹ́ wá mímọ̀ àmọ́ kúrò.
كالهب.
Aṣọ rí òní jọ tàwọn yòókù. Bàtà rí òní jọ tàwọn yòókù. Torí pọ̀ ń wá mímọ̀ lọ́wọ́. Òní tó fẹ́ jẹ tó gbọ́ jẹ òní rí jẹ. Ó wá sí àgbáyé ní àwọn pẹ̀lú bàbá wa Yúnúsà kírun. Àwọn méjèèjì bẹ́ẹ̀ wájú wọn bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Àwọn méjèèjì ni wọ́n jọ ń gbé ọ̀dọ̀ bàbá wa làbí òkìkí wa. Wọ́n wá lọ wọ́n máa lọ ké màkà máa lọ́dọ̀ bàbá wa pọ̀ kájú. Èyí tí wèrè kan gbẹ́ngà náà àwọn kan lẹ́yìn ẹ̀wù kan ti sopọ̀. Táwọn bàbá jẹ́ wálé. Àwọn méjèèjì wọ́n máa lọ ké màkà máa lọ́dọ̀ bàbá pọ̀ kájú. Wọ́n ní bí bàbá pọ̀ kájú bá wọn kọ́ wọ́n máa da màkà máa lè lọ́dọ̀ wọn wá sí. Tó yé àwọn náà wá pé ó yé tọ́mọdé kò sí ìkìyàwó sí lọ́nà pé àdàwọn ẹgbẹ́ kan náà nígbà pa kì í yé wa dáadáa. Kò sí lọ́nà àwọn tó gbé mi àwọn tó gbé wọ́n tún sí sóyé wọ́n làwọn náà wà wùjọ ara wọn ó yé wọ́n lè gba ojú ewé 20 nínú màkà mọ́tò yàrá yìí àti wọ́n gba mẹ́rin fún yàn kan náà bẹ́ẹ̀ ọba múra ṣé èèyàn lè rí wí ni wọ́n dábàá wá dé rádàbà tó pàkátà rádàbà tó pàkátà kan náà ilé òkè sílé báwọn àwọn wà jókòó àwọn wà gbé màkà mọ́tò dàgbà tó ó lè ké kò yé mi wọ́n wá sábẹ́ láwọn náà kò yé àwọn náà àwọn wà sunkún kí sì ń béèrè pé sóyé àti lè pé kò yé àwọn ti kankan tó nàbí kalẹ̀ níta àwọn ojú ewé mẹ́wàá kábà àwọn ti kankan wọn làwọn tó lọ lọ́la o bàbá tó bẹ̀rẹ̀ bàbá bọ̀ tó bẹ̀rẹ̀ nù wọn kọ sábà fáwọn alájà bàbá tó bẹ̀rẹ̀ wọn bẹ̀rẹ̀ wọn tó yé àwọn kò yé ó yé la ilaha illallah màkàmà náà lọ́wọ́ adi téèyàn ń jẹ òbí lọ́dọ̀ àwọn wàásù àgbáyé láì wù mọ́. Wọn làwọn bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá àbá làbí òkìdìbà ọlọ́ba akẹ́ ọba akẹ́ wọn. Ṣé bàbá wa làbí òkìdìbà aṣọ làwọn máa ń dàgbòrà níbi apá aṣọ wọn àpò ń bẹ́ ń bẹ́ tí wọ́n máa fò bìí sí wọ́n wàásù àgbáyé ti gbé nu wọ́n lẹ́ni ọkọ̀ bí àfa àbámu òun náà bàbá wa Yunusa kírun ni àwọn kọ́ bí ẹ̀ mo sì bá wọn lọ́dọ̀ bàbá Yunusa kírun lọ́fẹ̀ẹ́ tó gba ògùn aṣọ ni wọ́n dàgbòrà lóòótọ́ àpò sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní òun lọ́kọ́ sí àfa wọn làwọn á lọ àwọn wá rúgbó wọn ní Yunusa kírun wá lọ òlu wọn gbà tó dé orú wọn fún lówó àwọn ará kàrà bá mú àbí làwọn ti rú ẹ̀jẹ̀ àwọn abẹ́kalẹ̀ pé káfó tó jí àwọn jẹ àkàrà yìí àwọn kan gbójú lẹ́kùn náà àfàbọ̀ àwọn olè dìde mọ́ àkàrà ń bẹ wájú àwọn káwọ́ kò báyìí wọ́n ní bàbá àti dé bàbá àti wọ́n ní bàbá Yunusa kírun ti jẹ́ kí wọ́n béèrè kẹ́kẹ́ bọ́ ti ní wọ́n ní wúhùn ní béèrè pé adúrú eléyìí ẹ̀yà máa kéwú wọ́n ní bàbá àti ní wọ́n ní Yunusa kírun ní wọ́n ní kẹta aláàfin wọ́n ní wọ́n ọ̀tá tán. Ẹ wá wo bàtà táwa ń bọ̀ lónìí, ẹ wá aṣọ táwa ń wọ̀ lónìí, ẹ wo oúnjẹ tá ń jẹ lónìí.
Ẹ wo wọ́tà ná lónìí. Tẹ̀rí pé ìbẹ̀rẹ̀ mo fẹ́ nímọ̀ yóò kóró.
كالحرب والعذاب.
Kálá hábì wal àzáàbì yóò kóró bí ogun àtìyà yóò ti kóró.
وآخر كالعسل.
Àmọ́ ìgbẹ̀yìn kéwú bàbá kẹta tá a mọ̀ tó yé àtàwọn afáwa ṣàdúrà fún wa yóò wá dùn gẹ́gẹ́ bí kíni bí oyin.
والعمل به خير وأبقى.
Àmọ́ káwá ṣiṣẹ́ pẹ̀lú tá a bá ké ntọ́lọ́hún wí à ń lò ntọ́lọ́hún la gbọ́dọ̀ débẹ̀ àdé díẹ̀ kí máa ṣe kíni.
خير وأبقى.
Òun ló lóore jù. Òun ni ó sì jẹ́ àmọ́ ṣẹ́kù lọ láyéláyé. Kí ni já máa pariwo Àlàájì àgbà? Wọ́n lò dáadáa ni. Kí ni já máa pariwo bàbá Lágége? Wọ́n lò dáadáa ni. Kí ni já máa pariwo bàbá Lábàjì? Wọ́n lò dáadáa ni. Àti gbogbo àwọn afá yòókù wọ́n lò dáadáa ni.
أخيرا.
Níparí kí ni bá ṣàdúrà.
ما علامة العلماء الخير؟
Kí làpẹẹrẹ káàdì lára àfa àtàwọn àfa rẹ ni.
قد قال النبي عنهم.
Ànábì ti sọ̀kalẹ̀ àfa àgbà fún gbogbo ayé pátá. Ànábì ti sọ̀kalẹ̀.
لا تجلسوا عند كل عالم.
Gbogbo ọ̀dọ́ onímọ̀ kọ́lé ìyẹn jòkó torí gbogbo onímọ̀ kọ́lọ́ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni àjọ ń fẹ́rí kalẹ̀ mọ́sálásí nù gbogbo ọkọlẹ̀ ní Ọlọ́run ẹni yóò sì èrè bẹ́ẹ̀ láàrin wa bá gbọ́dọ̀ wọn bá wa sí ẹ bá ti ní rabbana walakal hamdu gbogbo ó sì báyìí kó táwọn ọ̀rọ̀ ní bẹ́ẹ̀ rí mo bó ti ní bẹ́ẹ̀ rí mo kúkú mọ̀.
إلا إلى عالم يدعوكم من خمس إلى خمس.
Ìdá fi máa fà dáadáa àpẹẹrẹ sáìn tẹ́ máa bá àfà rẹ ni òun làfà tí bá ń pè yín kó bí kàmá lọ bí kàmá.
من الشرك إلى توحيد.
Yọmọ pé ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ o, ẹ má mú kankan mi lẹ, ẹ má mú kankan mi pọ̀ mọ́lọ́wọ́ o, ẹ má pẹ́ wá nǹkan mi lọ́dọ̀ yín ẹ̀yin lọ́rùn ìpèsè ẹgbẹ́ lọ bí odò tí ń sàn ẹsẹ̀ kìíní kan ẹ dákun. Níjẹ́ tani àgbẹ̀ Buhari dọ́dọ̀ òun gbé kìíní ẹlòmíì torí kó fẹ́ hàn láyé níṣẹ́ lọ́dọ̀ àwọn táwí. Àwọn gbé gbèsè gbé gbèsè ó lè fi dábẹ́ hàn ní ọba àjẹ́ hàn yín náà kìíní ebe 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 làgbọ́n ó sì gbàgbé pé nítorí kálukú wà látọ̀dọ̀ Ọlọ́run. Destiny kálukú yàtọ̀ síra wọn. Destiny kálukú yàtọ̀ síra wọn. Bàbá lè má hàn láyé, ọmọ rẹ̀ lè hàn. Wọ́n máa wá rántí bàbá látara ọmọ. Ọba tí ó wọ ẹ̀gbọ́n tí ò ní fún lówó tí ó wà gbówó fàbúrò, àwọn ẹ̀gbọ́n máa lo hẹ́ fàbúrò wọn. Alájí ntẹ̀lẹ́ fún wa ẹ ti gbàgbé kó tó fẹ́ máa travel ìfà ẹlẹ́nu lọ Amẹ́ríkà lọ́pàá ntẹ̀lẹ́ fún wa kọ́ àbúrò wọn nípa ní wọ́n bẹ̀rẹ̀ tí ìrántí máa ẹ̀sà òun náà tún ṣe ẹ̀sà ní ìrántí máa sà owó tó ní ó fún wa àtàwọn ọmọ tá ni wọ́n fẹ́ ṣe ìyàwó kankan ó dá inshallah ní pè yín nísìnyí wọ́n ti wọlé ẹ̀rọ gbàgbà 4 million ní ẹ̀ mánéjì ẹ̀rí ẹ̀ wọ́n lọ́kùn ti tó sẹ́ẹ̀dì sẹ́ẹ̀dì Ọlọ́run sẹ́ẹ̀sì ẹ̀ pè é sàbòsí kọ́ sàbòsí. Ọba sẹ́kìtà tó ní èèyàn tí wọ́n bọ́lá rẹ̀ bẹ́ lọ́hùn ọbẹ̀ èèyàn ńlá wá ní ìnira rè ọba sẹ́kìtà ni wọ́n bọ́lá rẹ̀ bẹ́ lọ́hùn sẹ́ẹ̀bọ̀ lọ́hùn sàbòsí destiny wà lálọ́ tí ọba tí Ọlọ́run wà mú tẹ̀síwá ọmọ bọ́lọ́ ó sì serious bọ́ba bọ́lọ́ àmì tẹ́ fi máa fà gidi àfáà rẹ̀.
ومن الشك إلى اليقين.
Yóò máa pè yín kó n bí kẹ́ ẹ máa dáwò ṣé kò tẹ́sí wípé àtàkùn kúránì ní ṣe ọfọ máa pè yín kó n bẹ.
اليقين.
Yóò máa pè yín lọ bí àmàdájú.
ومن الرياء إلى الإخلاص.
Yóò máa pè yín pé ẹ kó n bí ṣe kárí mi, ẹ má wo kárí mi, ẹ má ṣe tọ́lọ́mọ ọba kankan pẹ̀lú kárí mi. Ẹ ṣe ní ikhlas, ẹ ṣe pẹ̀lú mímọ́ pẹ̀lú Ọlọ́run, ẹ dájú Ọlọ́run pé wọn náà là ń ṣe.
ومن الرغبة إلى الزهد.
Yóò máa pè yín kó n bí kẹ́ máa pẹ́ mọ̀ fẹ́ nígbà mọ̀ fẹ́ láwò mọ̀ fẹ́ láyé mọ̀ fẹ́ ká yọ ọjọ́ tèmi. Yóò máa pè yín lọ ilẹ̀ zero kẹ́ máa ráyé sá.
ومن الكبر إلى تواضع.
Àfáàrí àmì tẹ́ fi mọ̀ wọn yóò máa pè yín kó n bí ẹ má ṣe mọ́tòmọ́tò òkú tọ́lọ́ bá ṣe fún ọmọ kápá o. Pẹ̀pẹ̀ máa bẹ̀yìn náà gámdàtì àìní wọn tẹ̀ bá àtàwà.
الله من حال إلى حال.
Orí ó ṣe ìṣèhárù nù nìyẹn o. Yughayyiru Allahu min halin ila halin.
يغير الله من حال إلى حال.
Láàrin ìṣẹ́jú kan ká tó ṣẹ́jú báyìí ká tó ṣẹ́jú owó ti yàtọ̀. Ọlọ́wọ́ sì yí nǹkan tó dáa yóò sì sọ di tí ò dáa, yóò sì mú tí ò dáa yóò sì sọ di tó dáa. Ẹ máa gbé owó ọ̀ma gọ̀ ni ẹni tí ó pè 1 million títọ́ fún ọbọ̀ta Ọlọ́run kó wọlé lọ́wọ́ ẹni tí ó sì pè pẹ̀lú èmi you see I will give them 1 million kò sówó.
ما بين دمدة عين وانتباعتها يغير الله من حال إلى حال.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
يغير الله من حال إلى حال.
Láàrin ká tó ṣẹ́jú ká tó yàjú ó Ọlọ́run yóò sì gbé nǹkan kó láyé ibòmí yóò sì gbé ibòmí ẹ wọ́n lọ́run kí tí máa dára afọlọ́jẹ. Ebe mi mo mú wa.
أكرمك الله. وقيل يقول تلميذ لأستاذه.
Ọ̀sẹ̀ débi láti ṣàdúrà ọ̀rọ̀ àbára ọ̀rọ̀ wa ilé la wà yìí ilé la wà gbogbo wa sí mi ọ̀tá wákàtí kan tí èdè mi ọ̀pẹ́ wá sí máa ń sìn bẹ́ẹ̀ bá kún ọ́ pẹ̀lú mi. Aláyé ẹ bá fẹ́ràn ọ̀rọ̀ jù tó ń sọ̀rọ̀ lọ bí wákàtí 4 lérí wá sí èyí tí wọ́n gbọ́n jẹ̀ta gbọ́ wọn kò sí. Èmi ti gbọ́n wákàtí kan náà ni àti wá sí àtàdúrà ńlọrun lọ́sùn lé èyí ó kún pín.
وقيل
Ọmọ wọn sọ fún àbá fámìlì àbá mi wá sí fámìlì àbá mi fámìlì bàbá wá sí àgbáyé nù ẹni wá sí pé ọmọ àdàbí àdìgẹ́ ẹ̀ dé náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀
أدبية.
Honorable Isahaka Sakasa owó Olókòwò ìwà o, ó ní ọbẹ̀ lórí àfa àwọn èdè àwọn mọ́sá àdàtò ọlọ́run wọlé wá sí àgbáyé àlùbáríkà ò ní wáyé.
Àmín.
Délé àfa mi. N ta tọrọ fún àfa wa Alhaji Isahaka ọlọ́dẹ́wò wa à ń tọrọ kankan fún ọlọ́run sì ní ọlọ́ àfa wa ọlọ́ ẹ̀bí tí wọ́n jẹ́ wọ́n ní sàn náà ní o, ó ti di 4,000 báyìí kókó sí kọjá fún Bukola Saraki ọlọ́run dà tó gbàm ọlọ́run dà padà fún yóò tiẹ̀ dà padà ní ìta àkùsí ẹni tó lé dàmọ́.
Àmín.
Torí àkọsí ìfẹ́ yà torí pé ó yẹ ká ṣàdúrà ọ̀la ó yẹ ká ṣàdúrà fún gómìnà Abdulrahman ká kìí ṣe ti politics lélẹ̀ tẹ́ ẹ bá wọ Ìlọrin ọ̀la ìyẹn ṣàdúrà fún Rahman yé Ìlọrin náà làwọn yìí yé Ìlọrin ẹni tí mo lọ́wọ́ pàdé tó dé láti fèdí kòtì mọ́ ní màkà lọ sẹ́gbẹ́ òbí Ìlọrin náà làwọn yìí ọ̀la ọ̀tọ́ ìgbà kan sáwọn bọ̀ wọ́n á lọ gbé ìgbà ọ̀nà gàṣàkà nígbà mo gun dáńbò pọ́tò kan bẹ́ẹ̀ ó jìn dáadáa wọ́n mo kó mi dáńbò mo máa bọ́ sí nínú ẹ̀ pẹ̀ Ìlọrin náà Ìlọrin náà wọ́n ń ṣe ni wọ́n ṣe yà yín ibẹ̀ wọn ni wọ́n ń ṣe ni wọ́n yẹ ṣe yà yín lọ́rí wọn ìwúrò gbogbo náà gbogbo lọ́rí kọ́ àbó mo ní àmọ́ Abdulrahman try gómìnà wa yìí ibi òun bá dé yìí ẹlòmíì bá tún wọlé gómìnà ògbé láti bẹ̀ kọ́ máa bọ̀ lọ́dọ̀ wa ní kọ́ máa wá sí gbogbo ọ̀rọ̀ tiwa náà. Àwọn ọ̀nà kan bẹ tá a gbà tọ́lá làáfíà ẹ wò tá a má tẹ bá gbà ẹ sì wá já sí express ògbólówó kúlẹ̀ báyìí lẹ́jà síbẹ̀ àmọ́ bẹ́ẹ̀ yẹn bá gba bẹ̀ tẹ ara àwọn tí ma jiyàn gbé wọn ọlọ́mọdé àṣàgbà fún wọn wọn dá yàn ló báyìí fún ara yín lẹ́sìn lẹ́kọ̀ọ́ ẹ ti sáré wọn kàn ra máa páàkì yìí ni bá a ti lọ kánú táwọn ọ̀kan bóun fẹ́ yàgbẹ́ nínú àwọn eléyìí nínú dájú ọlọ́mọdé máa yà á nú ọkọ̀ kó làwọn ilé wa fi 100 million sígbà wọn bá ra mi mú fún 100 million kó wọn ló ta ní ìyónú létí wa bá a ti ń bá a lọ nù ni ọlọ́jọ́ dídá fún gómìnà Abdulrahman.
Àmín.
Ọlọ́run bá wa fún kó gbé wa kábí ọ̀dà kó sì síra pẹ̀lú dáadáa.
Àmín. Àmín.
Ọ̀làlá ìlà ọ̀là tó tún lọ sí ọlọ́run bá tún náà sí.
Àmín.
Ah, Dr. Bukola Saraki Waziri Ngeri, ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀, ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀, ọlọ́run ìjọba àtọ́lá rẹ̀ ọlọ́run bá dá padà fún.
Àmín.
Ìjọba pàdé bọ̀ ní ẹ̀rọ ní àmín.
Àmín.
Ọlọ́run sì bẹ́ẹ̀ fún.
Àmín.
Ọlọ́run ilaha illallah.
Àmín.
Ọlọ́run wọ́n fẹ́ ṣàdúrà.
Insha Allah.